Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pọ̀. So mo dẹ̀ mu ẹ̀pọ̀lọpọ̀ kíní àgúnmu àgbóbalà fún kíyàn tí mo tún wá fi sínú ẹ̀kọ́. Ó fẹ́ ṣiṣẹ́ gangan gan, ó máa ṣiṣẹ́ nígbà tẹ́ pé ṣe lẹ̀ ń mú àgbo gidi tó máa máa tọ gbogbo ara yín báyìí. Àgbo là fún kí africana yẹn ó ṣiṣẹ́ gan, torí àná yẹn ẹnu mi kan fóúnjẹ. So mo á bá mi ṣe ẹ̀kọ́, mo fi warm water sí, mo á rò lórí iná báyìí. Èmi tí mo hate ẹ̀kọ́, mi ò mójú tí mo fi mú ẹ̀kọ́. Mo wá fi àgúnmu bà tí mo bá wọn polówó yẹn, mo fi sí. That thing works. So ọpẹ́lọpẹ́ lára mi, torí mo fẹ́ tọ́ láti máa sá fún medication ni wọn táwọn kó kiri Nàìjíríà. Àmọ́ bóyá ṣọ́ọ̀kì náà lọ ní bóyá kan ní ọ̀rọ̀ wọn tí ẹ̀ wá yé wa mọ́. Anyways, gbogbo rògbòdìyàn tó ń lọ Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ó máa dáa. Torí pé nǹkan tó kàn ṣẹlẹ̀ Nàìjíríà tó bà Nàìjíríà jẹ́, tó fi dàbí ẹni pé sufferness wà Nàìjíríà, ni pé kò sí iṣẹ́. Ṣé ti yé yín? Because if you look at it, economy Nàìjíríà àti the way tí nǹkan ṣe ń lọ Nàìjíríà, jẹ́ pé iṣẹ́ wà Nàìjíríà ni. Àmì ìyá mi, tó bá jẹ́ pé iṣẹ́ wà Nàìjíríà ni, bí irú àwọn iṣẹ́ kan tẹ́ pé àwa náà ti ṣe nígbà tá a wà nílùú òyìnbó, àwọn iṣẹ́ má máa ṣì dì sí tẹ̀yà bàtà, àwọn iṣẹ́ tá à ń sọ yìí, àwọn bíi factory work tẹ́ pé àwọn olówó wa kọ́kọ́ tiẹ̀ dá iléeṣẹ́ lẹ̀, iléeṣẹ́ bàtà, iléeṣẹ́ aṣọ, iléeṣẹ́ nǹkan báyẹn. Good evening, my darling sister, Sister Lizzie Adébọ̀wálé JP. Ìkàlẹ̀ ìyá mi. Ẹ jẹ́ n fi kíní ìbò ọmú mi kó tó máa rọ́ mú mi ń tà, nítorí àwọn nǹkan báyìí làwọn èèyàn máa ń wá kiri. So bí mo ṣe ń sọ lọ, tó bá jẹ́ pé àwọn olówó Nàìjíríà kí wọ́n tiẹ̀ ṣe kíni, káwọn náà tiẹ̀ ṣe kíni, kọ́ dá lé iṣẹ́ lẹ̀. Ìrẹwà mi said lórí ọ̀rọ̀ Nàìjíríà, Olúwa gbọ́ ọpẹ́ wa, àmín. Táwọn náà bá lè dá léṣe oríṣiríṣi, ó kàn jẹ́ wípé, let me say this. Some of Nigerians, some of the young Nigerians, young adults, if I tell you, ṣe máa believe pé bóyá mò ń side anybody ni. They don't want to work. Honestly speaking, they don't want to work. Do you know how many people have employed? Bẹ́ẹ̀ ṣe ní ṣọ́ọ̀bù mi tó kéré yẹn, sometimes mo ti gbàyàn márùn rí, mo ti gbàyàn mẹ́fà, but tó bá ti wá báyìí, ṣúkẹ́ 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 ṣúkẹ́, wọ́n sá lọ nìyẹn. Most especially that CCTV yẹn, ó máa ń put wọn away. And then tó bá ti rí pé ṣọ́ọ̀bù yìí ò ń ṣe bí factory tó lọ gbá lásà, táwọn máa rí nǹkan máa gbé, wọ́n máa kánlẹ̀ ni. No, some of them don't want to work. They just want to be flashy. Wọ́n fẹ́ live luxury life, wọ́n fẹ́ máa spend owó yàfùnyàfùn, but they don't want to work. So òun náà la fi jẹ́ pé ńgbà mi gbà kí mọ̀ nǹkan tá a fẹ́ sọ. But tó bá jẹ́ pé ìlú òyìnbó náà la wà, ìlú òyìnbó, ṣẹ́ tẹ̀ fẹ́ ṣe yẹn, it's under must, excuse me, it's under must, you must work ní ìlú òyìnbó. Reason is, ìwọ ló forúkọ ẹ gbalé, ìwọ ló forúkọ ẹ gba fóònù, ìwọ ló forúkọ ẹ, ìwọ lórúkọ ẹ wà lórí every goddamn thing. But here in Nigeria, someone can just come and live in your, báyìí lèmi ṣe wà, bí lèmi ṣe wà yín sìn, èèyàn kan lè wá sí àǹtí mi kinní kan kinní kan, á mú yàrá kan. Bẹ́ẹ̀ ni my sister, á mú yàrá kan, á máa sùn lọ́fẹ̀ẹ́ lófò, á máa lo ná, á máa lomi. So ó ti wà comfortability ti wà fún. So kò ní rorí, kò ní ro sense ẹ pé ah, ó yẹ kóun ṣiṣẹ́. But Who is going to give you that one for free? Even let's say the government nílùú òyìnbó, they provide you with what? Owó tó máa fún ẹ gan kò lè tó nǹkan kan náà. So you are responsible for everything. Ìjọba Nàìjíríà àtàwa ara wa ní Nàìjíríà, Nigerians, a kì í jẹ́ káwọn èèyàn take responsibility wa. Òun náà ló máa affect wa. Tó bá yẹ pé tá a bá ti róòtọ́ ọ̀rọ̀, àwọn èèyàn ní lè take responsibility nǹkan tó ṣe tí ò dáa, wọ́n máa fẹ́ cover up. Ṣé ó ti yé yín sìn? Tíṣẹ́ bá wà Nàìjíríà ni, ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, ìlú ò dáa generally. It's all over the world, all over the world nílùú ò ti dáa, economy ti bàjẹ́ everywhere. And let me be clear, excuse me, ṣe rí owó tán fún wa ńgbà tá a wà nílùú òyìnbó? Èmi tí mo èmi sọ ń pa tèmi o, àwọn èèyàn mi kọ́ sí wà ń bẹ̀ o. Owó COVID, we are all paying it back. You get 50,000, you getting 20,000, you get $10,000 COVID relief tí wọ́n san nílùú òyìnbó. Ṣé wọ́n wà lè rí owó yẹn ni? Owó yẹn everybody ń san padà báyìí, ló fi di pé everything is times two, times three gan. I was talking with my friend like a couple hours ago. She was telling me pé ṣé mo rántí àwọn oògùn fẹ́ta máa ń rà nínú nylon bag yẹn tó máa jẹ́ pé 599, 799, 599, it's now 24.99. Tẹ́tẹ́ tá a bá mú $100 lọ sí Aldi, cart ẹ̀ máa kún ni. Omi dà o. Tí mo mi díẹ̀, ẹ má bínú. Yes, my darling sister, COVID relief, owó COVID tó fún gbogbo wa, ṣé ẹ believe pé wọ́n nígbà ni? Owó yẹn là ń san. Ó kàn jẹ́ pé àwọn gọ́fìmẹ̀ntì ti wáyé, olórí burúkú ló pọ̀ jù nínú wọn, because that particular palliative ni palliative tó pín tán ní pé kó pín gbà yẹn, ara àwọn tó họ̀dẹ̀ pamọ́ náà, but àwọn náà ò lè kí ló fẹ́ fi ṣe gbẹ̀yìn, àṣírí wọn tú ni. So gbogbo owó tí UN o, UN kò ń jẹ wá o, wọ́n ṣe kinní kan kinní kan o, gbogbo owó yẹn là ń san. Òun ló dá inflation lẹ̀. COVID náà ló ṣì ń jà ńlẹ̀, gbèsè COVID everybody ń san everywhere, all over the world. Let me say this to you, ṣètìrì tó bá jẹ́ pé government lè find, wọ́n lè find a way ní Nàìjíríà yìí kí wọ́n dá a lot of factories sílẹ̀ káwọn youth máa lọ ṣáà òṣìṣẹ́ factory rí ni. Is 7 a.m. to 7 p.m. Wọn bí yàrá ya ẹ̀ kú, báwo ló ṣe fẹ́ ṣe é? Ó máa dúró 12 hours, ó wá fẹ́ dé fẹ́ ráyè orí burúkú, ẹ̀yìn tí gan ẹsẹ̀ gan gbọ̀n rìrìrìrì kíwèé tó jáde. Yes o, Ìyá Ìbàdàn, I'm paying my own back o. When you file tax, they will add it to you. Of course, sister, my sister, Sister Yetunde Adams, owó palliative, owó COVID everybody ń san padà. Àìmọye àwọn nurses tó gba almost 200,000, $250,000. You must pay it back. Inflation tẹ́rin káàkiri, COVID ló kọ̀ sẹ̀. Mo fẹ́ ká ṣe sùúrù, mo fẹ́ kọ́rọ̀ wá jọ, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí Nàìjíríà yìí. My friend was telling me today that epo is $4 something per litres. If you convert it, we are still buying the cheapest. But the reason why tí gbogbo wa fi ń pariwo ni pé tẹ bá wo, tẹ bá, okay, bíbí bá ṣe wà ń sìn, if I go downstairs, you be like, "Kí ló ṣẹlẹ̀?" So ó yẹ kí ẹ pé Sister Samuel Ajibade, exactly what I'm saying. I don't think, where brother then I don't think you, where maybe you joined the chat, you just joined the chat. I said, ipe tó bá jẹ́ pé wọ́n lè pèsè iṣẹ́, Yẹ máa sọ pé, "Okay, let me do this analysis." You said there iṣẹ́ wà ní other country. Yes, of course, iṣẹ́ wà now. Why? Who said that there is no job? There is, but at the end of the day, do you think after they pay the bills, how much do you think is going to be left over, left behind? There is nothing. Some people have paid, they have paid their mortgages monthly, internet, cable, water bill, heat, gas. At the same time, insurance, your life insurance, car insurance, house insurance. Did you pay that here? Nah. Téèyàn bá kọ́lé Nàìjíríà, ó kọ́lé nìyẹn. Níbi ilé yìí ṣe wà yìí sìn, you don kọ́, you don finish, you don kọ́ tán, you don kọ́ tán. It's supposed to dey jayéjayé. Ó ti kọ́ tán nìyẹn. But ní abroad, kò sí nǹkan kan tó fẹ́ ṣe ni pé you are on everything, everything based on credit. Ẹ wo Sister Pope, ẹ má wàá dá chat wa rẹ, àwa ń ṣe chat wa lọ́wọ́ ẹjọ́. Kò sí nǹkan tíyàn lè sọ fún yín tí lágbájá sọ pé, "Ah, wọ́n ní kò kí lágbájá, kí ló tó wá kí?" Tó bá kẹ́ni yẹn tán, tún ní àwọn kan tó sọ pé wáyé tó fi máa kí ládùúgbò nǹkan tó ti ṣe fún ẹ. So bí Nàìjíríà ayé ṣe rí nìyẹn. I will not listen to you, please. Let me continue with my chat. You are not the only one on this platform. Ṣé you get? So nǹkan tẹ́mi tó láti sọ ni pé ṣé táwọn gọ́fìmẹ̀ntì wa gan bá pèsè iṣẹ́, ok, èèyàn mélòó ló fẹ́ ṣiṣẹ́? Ok, nígbà tí ní Sùúrùlérè tí Gbàjàbíàmílà wà as kí ló wà sí chief of staff, tó wà as a speaker, the man come to Sùúrùlérè bóyá end of the month or twice in 3 months. So he will now ask àwọn youth tí ò níṣẹ́, àwọn youth tó níṣẹ́, kí wọ́n lọ mú certificate wọn wá. You will see those youth o, ó lè tó 200. Honestly speaking, wọ́n lè tó 200 tí màá yẹn bá wá. But when it comes to pé ó yá, lọ mú certificate wa, pé ọmọ àríṣẹ́ ní báyìí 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 táwọn máa fix wọn sí nínú 200 yẹn, èmi ń sọ bẹ́ẹ̀ fún nǹkan tèmi mọ̀ ni mò ń sọ yìí, ó lè jẹ́ pé èèyàn 10 péré ló ní qualification àbí ló kàwé yanjú, ló ní certificate láti lọ apply fún iṣẹ́, wọ́n dẹ̀ máa gbà wọ́n. One nìyẹn. Two, ṣe tí wàá ráwọn tí wọn ò wá ní certificate, tí wọ́n kàwé, this man create a skill training section tó yẹ pé oṣù 6 tó bá lọ fi kọ́ṣẹ́ ń bẹ̀, irú iṣẹ́ tó bá kọ́, ó máa ra equipment fún ẹ. Do you know what these youth are doing? Tó bá ti lọ kọ́ṣẹ́, tó bá ti gba equipment yẹn, wọ́n á dẹ̀ lọ tà. Yes, wọ́n á dẹ̀ lọ tà á. Let me make myself as an example. Ọjọ́ tá a ṣe housewarming bíbá ẹ̀, ṣe bí mo empower àwọn èèyàn. I empower like maybe 20 people at least. Tí èmi nìkan bá lè empower 20 people by myself, tí ò dẹ̀ yẹ pé mo kàn gbé nǹkan empowerment, nǹkan gbére kan lé wọn lọ́wọ́. Let's start from the Indomie kiosk. Mo ra cylinder, mo ra pot, mo ra ẹyin, mo ra Indomie, mo ra everything. Mo ṣe yẹn mẹ́rin. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo wá ṣe àwọn tẹ́ pé bóyá o fẹ́ máa fi gas cooker, gas olójú ńláńláńlá méjì, mo ṣe olójú medium méjì, olójú kékeré round ẹyọ kan báyìí méjì. A ṣe generators, a ṣe generators, a dẹ̀ ṣe barbing kits and everything like that. Ṣàṣe èèyàn 20. Ọjọ́ kejì, that is it, that is how funny it is. Ọjọ́ kejì tá a ṣe party tán, was it 2 days or 3 days, tí mo wá ń sin àwọn èèyàn lọ, mo rí ẹni tó wá tó jẹ kí ẹ, what is it call it, Indomie, tó ti lọ tà ní Sábó. Ṣó ẹni yẹn lọ tà ní Sábó. Ẹ.
Think tó bá jẹ́ pé irú ẹlòmíì tó ṣe máa ń ronú pa òpá èèyàn pé òṣèpò ní ìdí ẹ̀ ṣe pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, ọkọ tiẹ̀lẹ̀ wọ́n ọmọ méjì. Okay, start from somewhere. Òun ni mo ṣe sọ analysis kan tí mo ṣe the last time wípé owó téèyàn fi ń rán àwọn èèyàn lọ sí Mẹ́kà, téèyàn bá pín fún ìdílé 10, nínú 10 yẹn, kò possible kéèyàn méjì má ṣoríire nínú wọn. Ẹnìkan ti lọ ta kinní yẹn, ó lọ gbé lọ. Mo fojú mi rí báyìí tó wá pè mí, mo ní mo ti fún náà nìyẹn, kan tó bá wù kó fi ṣe. Ó lọ tà ní Sábó. How many people like that tí wọ́n bá fún wọn ní irinṣẹ́? Ẹ fi ṣáàtì wálẹ̀ jọ o, ẹ̀ pẹ́ àpolówó ọjà lẹ́nu àdẹ̀ṣe fracas. We are talking from, we are doing educative chat tonight. Please leave our chat alone. So irú ẹni tí wọ́n ra machine fún tó lọ tà, ẹni kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Mo máa ń bá àwọn MDT polówó, wọ́n máa ń ṣe cargo. Wọ́n ra machine méjì sínú ọgbà wọn pé òkè o, tàbá ti ní ọ̀dà kí rider wọn kàn máa pick ẹni, kò ṣe kó máa delay mọ́ àbí nǹkan kan báyẹn. Èèyàn tó ń gbà níjọ́ Monday tó sáré rush bí ẹni pé òun ṣe gbá, òun ṣe ìyẹn, òun ṣàwo, òun ṣe kọ̀kọ́ báyà sùn kíníkan kíníkan, tó sáré ṣiṣẹ́, tó dẹ̀ díjọ́ Friday, tó dẹ̀ lọ ta machine yẹn sí Agége lọ́dọ̀ àwọn málà. Ṣé kò ń ṣe para pé wọ́n? Mo sọ fún yín pé àwọn èèyàn fẹ́ ṣiṣẹ́. Ẹni tí mò ń sọ fún yín yìí, mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́. Ó ta machine tí wọ́n rà ní 860,000, ó tà ní 250. Ẹni yẹn wá fún ní common hundred 150. Ó lọ hòtẹ́ẹ̀lì, ó gba hòtẹ́ẹ̀lì lọ, ó wá kó owó yẹn dání bí ó fi ya fọ́tò sáwọn èèyàn. Ó wà lórí fóònù mi, ó wà ní orí fóònù mi. So ṣé ara pé ẹni tó gbàyàn síṣẹ́ tó ní, ẹni tí mò ń sọ ní company bíi márùn, ṣé bí pé kọ́ lè jẹun ni? Àní àwọn Nigerians ò fẹ́ ṣiṣẹ́. Ẹ wò wọ́n dáadáa, òun náà ṣe ń wọ́ ọmọ tán máa jí gbé. Ah, ẹ wo kọ̀ọ̀kan, fóònù mi dà? Where is my second phone? Where is my second phone? Ẹ wò. Ẹ wo ẹni tá à ń sọ yìí, ṣé ẹ ti rí? Ẹ wò, wá kówó yẹn dání. Ṣé ẹ rí bóyá kówó yẹn dání? Ó rèé o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ẹni tó ra machine tuntun tuntun fún, tó ra machine tuntun fún, ó wá lọ gbòtẹ́ọ̀, ó gba 150,000, lọ gbòtẹ́ọ̀, wá bẹ̀ sí ní ya fọ́tò. Owó biribiri, owó kíákíá kíákíá. Èmi máa ń bẹ́ wọn bẹ lọ́hùn pé kọ́lọ̀ ń jẹ́ kọ́lé, kọ́lọ̀ ń jẹ́ kọ́lé rí ìlú òyìnbó. Nílùú òyìnbó, òfin yẹn pọ̀. Ṣiṣẹ́, ẹ jẹ́ máa tẹ love and like. Báwo ló ṣe fẹ́ ṣe nílùú òyìnbó tó fi ní ṣiṣẹ́? Aṣẹ́wó tà ń bẹ̀ náà, òbókù tà ń bẹ̀. So iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣe náà. Kálukú tó wà nílùú òyìnbó, àṣírí wọn pé káṣírí àwọn máa tù, àwọn ṣáà ń rówó ilé san, gbèsè tẹ́lómi ti jẹ lórí credit card tó ní, òun ló ń lọ yẹn. So ẹ máa pariwo pé ìlú òyìnbó wọ́n níṣẹ́ bẹ́ẹ̀, wọ́n gbádùn. Tẹ́lómi bá tẹnu bọ̀rọ̀ fún yín láti lo, ẹlòmí máa sun ẹkún báyìí. O mọ̀ ní tẹ́lómi jẹ́ pé wọ́n fi ní second second job. Ẹlòmí máa wá nǹkan míì ṣe ń dájí. Ẹlòmí owó tó ń san fún gan òka ẹ̀ ní wọ́n sọ pé minimum wage 30,000 ní Nàìjíríà, accepted pé kò tó nǹkan kan pẹ̀lú bí economy ṣe rí, but àwọn tó tí ò fẹ́ ṣiṣẹ́ ló pọ̀ jù nínú wa náà. Ṣé bóun ni mo sọ fún yín yẹn? Ṣé àwọn èèyàn 20 tí mo sọ pé òkè mo empower, ṣé èèyàn kan ló lọ ta nǹkan ẹ̀? Ṣèbí nítorí pé mo rí yẹn kó lọ tà ní Sábó ni. Bóyá àwọn tó kù nínú wọn gan náà ti lọ fi lọ yáwó, àbó ti lọ tà dánù, ti ta jẹun.
So a kàn máa ń wá owó bìrìbìrì and we blame everything on government. Ṣáwa gangan dáa. Bẹ́ẹ̀ ni mà, Mummy Cecilia, thank you very much. She say Nigerians always think of their immediate needs and not their future. The act of depending on families must be eradicate. Bẹ́ẹ̀ ni, ṣé èèyàn lè depend lórí family? Ìgbà tẹ́mi nílé tí mo wà nílùú òyìnbó, àwọn ọmọ mi nìyẹn, wọ́n sanwó ilé ni o. Ó bá ti mú yàrá kan, wá sanwó room ẹ. Ìwọ tó mú yàrá kan tó yẹ kó wà tàbúrò lẹ́jọ́ ń sùn, wá sanwó cellphone tí mo gbà fún ẹ náà. Ìkan wà tó máa sanwó ná. Mo ti jẹ́ kó wà responsible, but ní láìpẹ́ Nàìjíríà yìí, a kì í jẹ́ káwọn èèyàn take responsibility wọn. Eléyìí adágbójú àníwá tí mi mo ti fẹ́. Tó bá fẹ́ kú, kó kú nà. Òyìnbó òrùn ẹ̀ ń ṣẹ́. Tó bá ti bẹ̀rẹ̀, bá ti pọ́mọ 18 years, you are your own. You go and struggle for your own self, for your own life, for your family. Start developing your own family. But ní Nàìjíríà yìí, àwọn èèyàn wọn family ọmọ máa bọ́ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n kan, bọ́ sọ́dọ̀ àbúrò kan, lòmí àkọ́mọ tiẹ̀. Ṣé ẹnìkan kan lè kọ́mọ tìyín nílùú òyìnbó? Tó bá kọ́mọ tì, báwo lẹ́yìn ṣe fẹ́ lọ bí iṣẹ́? Báwo lẹ́yìn ṣe fẹ́ san bills? It is only because most of the things ní Nàìjíríà à ń get here done. Most of the things ó yẹ kí ìjọba kọ́lé kalẹ̀, kí báǹkì kọ́lé kalẹ̀, kó ní kálukú máa lọ ra lé, kó máa sanwó yẹn díẹ̀díẹ̀, kó pèsè iṣẹ́, bó ṣe ṣe factory ni, kó lọ jàǹtìrẹrẹ. Ìwọ tó o bá ti fẹ́ ṣiṣẹ́ bí ìlú òyìnbó ni, tó bá yẹ pé 2,000 tán sí ẹ̀, wọ́n á fún ẹ $500. Nígbà tó bá rí pé $500 yẹn ò ká ẹ̀, wàá wáṣẹ́ ṣe. Ọ̀lẹ ló pọ̀ jù. You live in Italy, I work two jobs. Ṣé ń gbọ́? Ọ̀lẹ ló pọ̀ jù. Mú wá, mú wá, mú wá, mú wá ni. Má gbé bùkátà lé ẹ lórí. Ẹlòmíràn máa pe ọmọ mi lọ sí school. Ṣé dandan ni kò mọ̀ lọ sí private school gbà tó mọ̀ pé ò níṣẹ́ lọ́wọ́? Cut your coat according to your size. O ò níṣẹ́, o lọ gbọ́mọ sí private school tó máa san 200,000 per annum. O ò dẹ̀ níṣẹ́ tó ń ṣe, mọ́tò ò lè wà. Ṣé ààrẹ ni tó ń ṣe driver nílùú òyìnbó, cleaner wà ń bẹ̀. Ní Nàìjíríà, èèyàn kan máa sọ fún ẹ pé òun ti pọ̀jù iṣẹ́ kan lọ, òun ò lè ṣe. Wọn ò lè wa mọ́tò, wọn ò lè ṣe cleaner, wọn ò lè ṣe grass cutters. So torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí bá rí àwọn ọkùnrin míì, ìgbà tó bá ti 30, wọ́n máa end up sí ẹ. Brother, sister Adéwùnmí, ẹ̀ka lẹ́mà, ṣàlàáfíà lẹ́wà. Wọ́n máa end up láti ṣe kí ni? Wọ́n máa kó tóbìnrin lọ ni. Torí orin tí máa ń play yẹn, kó máa gbọ́ sétí wọn pé obìnrin ń bọ̀ ẹ́, ó dẹ̀ tún ń sùn. Ṣó ò rí páyé ẹ̀ ń sùn bí ẹran àsùn? Yorùbá sọ pé ẹni tó relé àná lọ sùn, ó sọ pákìtàn ló sùn. Ẹ rí àwọn ẹlòmíì, ilé tí ìyá ìyàwó wọn kọ́ kalẹ̀, ibẹ̀ ni ọkùnrin yẹn máa sùn, tí wọ́n máa gbé. Ayé wọn ti bàjẹ́ because wọ́n ti fàárọ̀ wọn ṣòfò. Àǹtí Yinka, ẹ̀ka lẹ́, my darling sister. Wọ́n ti fàárọ̀ wọn ṣòfò, ọ̀sán wọn ò bọ́ sí, wọ́n ti fi ṣakọ tí wọ́n ń gbé obìnrin oríṣiríṣi. Àwọn náà máa end up láti máa lùyàn ní jìbìtì. Irú wọn ló máa ń sin okó. Wọn á ti ṣáájú pé gbogbo bùkátà, gbogbo àǹfààní tó wà lára obìnrin, jẹ́ kó jẹ́ tèmi, because nígbà tó bá ẹ máa ẹ lọ wo dáadáa, tẹ bá tí tá bá wà ní àwọn táwa láàbùrẹ̀ tó ti lọ sí ìlú òyìnbó, ẹ̀yin tẹ̀ sí wà ń bẹ̀, everybody ló ń take responsibility ẹ̀. Tó o bá ra lé, o ti mọ̀ pé tó bá 450, ayé ẹ̀ bàjẹ́, credit ẹ̀ lọ. Bó o bá gba fóònù, dandan ni kó o sanwó ẹ̀. Ó máa sanwó náà, ìjẹ́bẹ̀ máa iná máa kú ni o kò ní láti já látòrí kọ̀ǹpútà, kò ní í ṣiṣẹ́. Àsìkò yìí tì láwọ̀ bó o sanwó yìí tì á kú. But ní Nàìjíríà yìí, a máa rí ibi yẹ sí, wọ́n á jẹ́wọ́ náà oṣù ọdún 15, wọn ò ní san. Wọ́n á jẹ́wọ́ lé, and that thing is so irritating. Some people will owe you a rent for 2 years, and then when you take them to court, and then they will say, tenancy and land tenancy rent agreement, stupid thing. Tẹ́ pé nílùú òyìnbó, they gave you only 15 days, ọlọ́pàá ló máa wá kẹ́rù ẹ̀ jáde.
So gbogbo àwọn ayọ̀ kan wà tẹ́ pé à ń yọ̀ gan nílùú yìí, tó yẹ pé òun ló ń pa wá lára, òun ló ń bàlú wa jẹ́. Ọmọ mi ní fẹ́ ń bẹ jẹ́ ó ṣe lọ́rẹ̀ẹ́ báǹtì rẹ̀ ẹ ṣé ò wá ní fún lówó oúnjẹ ni ẹ ṣe ṣèbí wọlé gbọ́n rẹ̀ ẹ ṣe iṣẹ́ yóò wà ẹ bí kíní kan yẹn bá so sí ní ti ń ká ẹ ta ló fẹ́ kó wá rè é bá ẹ ìwọ náà lọ́ọ́ ṣàánú rẹ̀. Kí ló tóun ò ṣàánú ara ẹ̀? Kí ló tóun ò fi ṣàánú ara ẹ̀? Let everyone face their own responsibility. Ẹ jẹ́ ká mọ responsibility wa nílùú yìí. A kàn ń pariwo ìjọba, ìjọba, ìjọba. Bọ́n bá gbẹ́ lòmíì sí ọ́fíìsì kò mọ tó bá ti wá sáyìn báyìí pé present báyìí, ó sá lọ nìyẹn. Kò dẹ́n ṣe pé bóyá ó lọ wáṣẹ́ mi, á padà sílẹ̀ wá lọ máa sùn. Èyí tó jóbìnrin á lọ máa sùn, àwọn tó jọ́kùnrin wọn á máa wá òbò tó máa dó kiri, wọn á fi ṣẹ́lẹ̀. Ṣé èèyàn lè fi ṣẹ́lẹ̀ nílùú òyìnbó tó yẹ pé tó bá fẹ́ late báyìí, ó máa kọ́ lè ní pé, "Ah, sorry, I'm gonna be 15 minutes late. I should be right there. I'm so sorry, my car got broken or something something. There is a lot of traffic on the way. I'm right there right now." Ṣé bí bó ṣe máa pè nìyẹn? But ní bíbá yìí, wọ́n á dé láago 12, iṣẹ́ aago 8. Ẹlòmíì ò tiẹ̀ ní wá, wàá gbọ́ no call, no show. Bàdìjọ́ kejì àmọ́ àmọ́ má bínú, máa mọ́mí má bínú, ẹ̀gbà tí mo ṣe kinní kan ni ẹ̀dẹ̀ sọ pé kìlú tòrò. Yes, sister, she said because they don't know their priority. Aya ọ̀lẹ, adẹ̀ ní ojú kòkòrò, adẹ̀ máa ń sáré ká lè tètè rí ọlà. Eré ọlà la máa ń sá ní Nàìjíríà. A kì í sáré ọ̀la, eré ọlà la máa ń sá, a kì í sáré ọ̀la. Gbogbo ẹni tó wà nílùú òyìnbó ló ń sáré ọ̀la, nítorí pé tó bá ṣẹ́ dé stage kan, wàá gba retirement ẹ̀, wàá máa sáré retirement ẹ̀ pé kó má bàjẹ́, kí n lè jẹ́ kí n ṣe more hours, kí n lè rówó gidi gbà at the end of the day. Ta ló wà nílùú òyìnbó tí ò ṣiṣẹ́? You tell me. Bó ṣe iṣẹ́ ká máa fọ títì, ká máa gbálẹ̀, iṣẹ́ kólẹ̀kólẹ̀. Wèrè kan tó ń sọ̀rọ̀ bí dìdìrín bí dọdọyọ̀ níjọ́sí tán gba síṣẹ́ kólẹ̀kólẹ̀, nígbà tó rí free biz lórí Facebook, ṣé kò fi iṣẹ́ kólẹ̀kólẹ̀ tó ń ṣe lẹ̀, torí pé lè yára medication ẹ́, torí pé lè yára medication, lè yá fún un lówó ilé, eléyà ṣe gbá lòun ṣe charity. Olórí burúkú, kí ló ṣe kó tó lè ṣe charity Nàìjíríà? Bẹ́ẹ̀ ni, dressing to the office with head gear, especially on a Friday. Yes, freebies pọ̀ ní Nàìjíríà. Bákanlẹ̀kùn lé àǹtí abo oúnjẹ fún ẹ̀wà jẹ́ pé kò lè jẹun lọ́dọ̀ ẹ̀gbọ́n nílùú òyìnbó, bọ̀ṣẹ́ ẹ̀gbọ́n ráyè láti tẹ́sí ẹlẹ́kùn máa bẹ́ẹ̀ rojọ́? No, tell me, ṣé sister ẹ rojú ráyè? Bẹ́ẹ̀ ni, Àǹtí Bukola, you are saying the truth. Freebies ni àwọn Nàìjà ń wá, kò dẹ̀ sí nǹkan tó ṣe fún wọn tó tẹ́ wọn lọ́rùn. It's never okay with them. Kò tó yìí ni bó fún wọn lórí ìdílé pé máa gbélé wọn ni, àǹtí mi, ẹjọ́ ẹ̀mí níṣẹ́ ni, àwọn ọmọ yìí ò lọ school. Àwọn ọmọ wo làwọn ọmọ wa? Kálukú mọ iye ọmọ tó bí. Tó bá dọjọ́ iwájú, ṣé mi ni bàbá wọn, bẹ́ẹ̀ mi nìyá wọn? How many help lòyìnbó máa ń render fún family ara wọn? Tóyìnbó bá gbé e lọ sí eatery, kálukú máa sanwó oúnjẹ ẹ̀ ní. Rádaràdà tá a máa ń ṣe Nàìjíríà. Ẹ má wọ̀rẹ́, jẹ́ kí n sanwó oúnjẹ àwa mẹ́rẹ̀ẹ̀rin. For what reason? Kí ni reason tó yẹ kí n fi sanwó oúnjẹ ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin? Ẹ máa wọ mọ́tò, ṣé ẹ mọ mọ́tò yín dání láti lé ni? Ẹ máa wojú ara yín tó máa sanwó mọ́tò. Nílùú òyìnbó ní kálukú ó máa ní kí ẹ̀ tó máa fi sanwó ni. Òmùṣe láìkí BRT. Sister Bola Ayọ̀adé, thank you ma, God bless you. Kálukú máa wọnú BRT pẹ̀lú káàdì ẹni. Ẹ jẹ́ kán sọ gbogbo mọ́tò Nàìjíríà díkẹ́ máa lo káàdì wọlé. Ẹlòmíì kò sí owó kankan lọ́wọ́ ẹ̀, ₦2,000 tó mú dání yẹn, ó fẹ́ fi manage rẹ̀ fódìdí ọ̀sẹ̀ kan. Á wá rí ìyá ìyàwó ẹ̀ tó wọlé, á ní dandan ni kóun sanwó mọ́tò wọn. Kí ló dé? Ìnira yìí náà ni, ìnira yìí ni.
Màá rábúrò ọkọ mi torí pé ọjà àbúrò ọkọ mi, ṣé kò mówó mọ́tò dání tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ jẹ́ ẹ máa ní ẹ culture wa, culture wa, culture wa náà ló ba ayé wa jẹ́ dé ni. Our own culture ló destroy wa di èní yìí, nítorí ẹlòmíì ò ní kí ni ká ti gbọ́ ló sún ẹlòmíì débi olè jíjà, ló sún ẹlòmíì di kó máa lọ máa sọ pé òun fẹ́ lọ máa gbọ́mọ lọ́mọ, òun fẹ́ lọ máa fọmọ lọ́mọ ṣògùn owó, because nǹkan tó wẹ̀ òtò ó fẹ́ fi gọ̀gọ̀ fà á. So a máa máa pariwo ìjọba ìgbà wọn ni wọ́n fẹ́ ṣètò farming. Èèyàn mélòó lè bọ́ta pé òun fẹ́ farm? Èèyàn mélòó ló fẹ́ roko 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 roko? Even though nítorí pé ìlú òyìnbó gan ni pé àwa Nigerians àárí bí yẹ sí. Tí àwọn ọkùnrin Nigerians mi bá rí bí yẹ sí, abẹ́ obìnrin náà máa ń ba mọ́. Bó bá dé New York, wọ́n kún bẹ́ẹ̀. Àgàgà tí wọ́n bá tún wá níwèé, wọ́n bá ń gbọ́ odò free, wọ́n á tún dún ẹ tán, wọ́n á jẹ oúnjẹ ẹni, wọ́n á gba tọ́rọ́ kọ́bọ̀ tó bá wà lọ́wọ́ ẹ, máa kọjú ẹ̀ sóòrìn alẹ́ ni. Tẹ́ bá rí i pé nowadays obìnrin ló ń ṣiṣẹ́ jù, obìnrin ló ń ṣiṣẹ́ jù, torí pé àwa la fẹ́ look good. Ẹ́ àwa la fẹ́ look good. Obìnrin ló ń ṣiṣẹ́ jù. Wọ́n tún máa gbẹrù lórí ẹ, wọ́n á máa sáré pé kó pẹ́ díẹ̀, kó ṣe bọ̀kọ̀tọ̀, kó ṣẹran ní nǹkan tí wọ́n fúnra rẹ̀ gan ò lè jẹ́sẹ́ mi ẹ̀. Wèrè kan á dé tí ò lè tí ò fàárọ̀ ẹ̀ ṣiṣẹ́. Wọ́n wá ń lo òyìnbó náà tó fẹ́ ṣiṣẹ́ náà. Òun ló fà tẹ́ pé ẹlòmíì máa fi ṣe odù, ẹlòmíì máa fi máa gbọ́jà, ẹlòmíì máa fi ṣe gbogbo ẹ̀. Bọ̀dà túbọ̀ tó ẹ̀ ń kọ́, kí ni the end ẹ̀? Wọ́n wà nílùú òyìnbó, ọmọ Nàìjíríà ọkùn Chicago, ọkùn New York, bòdé Toronto ní Canada, wọ́n ya pa ẹni ọkùnrin tó bá ti fáyín jù, sá fún wọn. Wọn ò lè ṣiṣẹ́. Ẹwà là ń tà lórúkọ wọn ń jẹ́, gíga là ń tà, okó là ń tẹpọ̀n la fi ń tà náà máa ń ṣe kákàkiri ilẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin obìnrin bíi tèmi, shine your face. Ọ̀lẹ.